Ṣé kìí ṣe pé kóòtù àgbáyé, ìyẹn International Criminal Court, ó fẹ́ fa wàhálà lẹ́sẹ̀ báyìí nígbà tí wọ́n pa láṣẹ ní ogúnjọ́ oṣù kọkànlá ọdún 2024 pé kí wọ́n lọ fi kélé ọba gbé adarí orílẹ̀ Israel, ìyẹn Benjamin Netanyahu, àti ẹni tó gbà kan wà gẹ́gẹ́ bí mínísítà fún ètò ààbò orílẹ̀-èdè Israel, ìyẹn Yoav Gallant, pé kí wọ́n lọ fi kélé ọba gbé wọn torí pé wọ́n wọ àwọn ìwà kò tọ́ ní ilé tó mú kí àwọn orílẹ̀-èdè Palestine tí wọ́n tó pẹ̀lú 44,000, 44,000, kí wọ́n pàdánù ẹ̀mí wọn láti ọjọ́ 8 oṣù kẹwàá ọdún 2023 tí wọ́n ti bẹ̀rẹ̀ ogun yẹn. And ọjọ́ tí a lè ṣe àgbékalẹ̀ ètò tí ẹ̀ bá gbàgbé, ìjọ ẹ̀ lóbi 414 days tí ogun yẹn ti bẹ̀rẹ̀ láàrin iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Israel, ìyẹn Israeli Defence Force, àti àwọn ikọ̀ Hamas àti other Iranian terrorists, ní ìdá ti rí àwọn ikọ̀ Hezbollah àti àwọn ikọ̀ Houthi rebels láti Syria àti Yemen, tó fi mọ́ àwọn ikọ̀ Hezbollah láti orílẹ̀-èdè Lebanon. Orílẹ̀-èdè Iran ni ó ń sponsor wọn, òun fún wọn ní nǹkan ìjagun nígbà tó jẹ́ ń lò wọ́n láti máa kojú oorun sí orílẹ̀-èdè Israel. So orílẹ̀-èdè Israel ní lọ́kàn láti rí i pé ó disarm gbogbo àwọn ikọ̀ Hezbollah, ṣùgbọ́n wọ́n ti pàṣẹ pé ilẹ̀ Israel ó fẹ́ disarm àwọn ikọ̀ Hezbollah tí wọ́n ṣe ìkọlù sí ilẹ̀ Israel ní ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 2023, débi pé lọ́jọ́ yẹn gan, àwọn èdè Israel tí wọ́n gbẹ̀mí lẹ́nu wọn nǹkan bíi 1,200, wọ́n dẹ̀ kó nǹkan bíi 250 níye lọ sí exile. Wọ́n kó wọn lọ sínú ikọ̀ sí ilẹ̀ Palestine náà yẹn, nígbà pàjùlọ nínú Gaza, wọ́n kó wọn pamọ́ síbẹ̀, ibi pé wọ́n release àwọn kan, wọ́n release àwọn kan náà. Ọjọ́ tí a ṣe àgbékalẹ̀ ètò yìí, àwọn tí wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ yẹn ní pàápàá jùlọ tó jẹ́ wọn èdè Palestine, wọ́n ti wọ nǹkan bíi 44,000, 44,000. Ṣùgbọ́n statistics or data tó wà wájú tiwa ní pé àwọn tí wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ rìn, àpapọ̀ wọn, wọ́n ti wọ nǹkan bíi 43,799, 43,799 nígbà tí a ṣe àkọsílẹ̀ ètò. Ṣùgbọ́n nígbà tó wà nígbà tí a ṣe ètò yìí gangan, ó ti di nǹkan bíi 44,000. Nínú àwọn 43,799 tí wọ́n gbẹ̀mí lẹ́nu wọn yẹn, àwọn ọmọ kéékèèké tí wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ rìn bẹ́ẹ̀, wọ́n jẹ́ 18,858 àwọn ọmọ kéékèèké. Àwọn ìyá ọlọ́mọ, wọ́n jẹ́ nǹkan bíi 11,946. Nígbà tí wọ́n tó fara ṣiṣẹ́, wọ́n ti nǹkan bíi 103,601. Ogun yẹn ti di nǹkan bíi 414 days nígbà tí a yá tàbí ṣe àwòrán yìí tí a ṣe àkọsílẹ̀ ètò yìí tó tọ́kùn sí pé ó mú kí International Criminal Court kí wọ́n gbé ní ogúnjọ́ oṣù kọkànlá ọdún 2024 pé Benjamin Netanyahu àti Yoav Gallant ti ṣe former defence minister ilẹ̀ Israel, tó fún àwọn míì nígbà tí rí Mohammed Deif, Ismail Haniyeh àti àwọn tó kù kọ́ ṣe kíni kí wọ́n lọ fi kélé ọba gbé wọn. Eléyìí ló fi ń kí n káàbọ̀ sórí ètò Politics of the Week fún ti tòní. Ohun tó máa gbéyàwó ní ìgbésẹ̀ International Criminal Court láti rí pé wọ́n fi kélé ọba gbé Benjamin Netanyahu. Àwọn ìwé ni major actors tó wà ní wàhálà yìí nínú crisis tó ṣẹlẹ̀ ní Middle East. Ẹ má gbàgbé wípé orílẹ̀-èdè Israel, wọ́n fẹ́ go as number one country tó lágbára jùlọ ní Middle East, nígbà tí ilẹ̀ Iran náà lè gbé pé àwọn làwọn lágbára jùlọ. Ẹ má gbàgbé pé ilẹ̀ Israel ó ní backup orílẹ̀-èdè America, ó ní backup orílẹ̀-èdè United Kingdom àti àwọn orílẹ̀-èdè míì. Ṣùgbọ́n later, ilẹ̀ United Kingdom drop pé àwọn ò fún wọn ní ìtajà gbọ́n, ṣùgbọ́n ilẹ̀ America dé pé àwọn ò lè dínà ilẹ̀ Israel, pé Israel o, àwọn máa ṣe kí ni, àwọn máa tẹ̀síwájú láti máa ṣe kí ni, láti máa fún wọn ní backup ni. Ṣùgbọ́n International Criminal Court tó gbé ìdájọ́ ẹ̀ka rẹ̀ ní ogúnjọ́ oṣù kọkànlá ọdún 2024 yìí, ó ní tó bá ti rí Benjamin Netanyahu ní ilẹ̀ rẹ̀ ní Hague àti ní àwọn orílẹ̀ tó tó nǹkan bíi 124 countries tí wọ́n tọwọ́ bọ ìwé tó ṣe àgbékalẹ̀ International Criminal Court. So any of those countries, orílẹ̀-èdè kò nílò ìyẹn tí Benjamin Netanyahu bá fi lè lọ síbẹ̀, wọ́n ní àṣẹ, wọ́n ní agbára láti fi kélé ọba mu. Nígbà tó jẹ́ tọ́kùn sí pé ilẹ̀ United Kingdom náà, ó likely kí wọ́n fi kélé ọba gbé Benjamin Netanyahu tí ṣe olóòtú orílẹ̀-èdè Israel. Ṣùgbọ́n ilẹ̀ Amẹ́ríkà, wọn tí wọ́n bọ ìwé àdéhùn tó ṣe àgbékalẹ̀ International Criminal Court yẹn. So ilẹ̀ Israel àti Benjamin Netanyahu lè lọ sí ilẹ̀ Amẹ́ríkà ní àsìkò tó bá wù. Ṣùgbọ́n tí Benjamin Netanyahu bá fẹ́ lọ sí ilẹ̀ Amẹ́ríkà, báwo ló ṣe fẹ́ rin ìrìn àjò ẹ̀? Nípa tó bá lọ, tó bá gbé ọkọ̀ òfurufú iléeṣẹ́ ààrẹ, ọkọ̀ òfurufú iléeṣẹ́ olóòtú rẹ̀ Israel lọ sí ilẹ̀ Amẹ́ríkà, tó bá fẹ́ lọ síbẹ̀, ó ní láti ṣe stop over. Ẹ bá gbàgbé láwọn àkókò kan, nígbà tó bá lọ ṣe ìpàdé, tó bá lọ béèrè fún nǹkan ìjagun ilẹ̀ Amẹ́ríkà ní àsìkò kan, ó ṣe ní Benjamin Netanyahu ó gbé ọkọ̀ ojú òfurufú iléeṣẹ́ ààrẹ ilẹ̀ Israel láti Israel lọ tààràtà sí ilẹ̀ Amẹ́ríkà láì dúró níbi kan, pẹ̀lú wípé wọ́n kó àwọn ọkọ̀ ojú òfurufú tó lè ṣe refueling fún nígbà òfurufú, wọ́n prepare, wọ́n lè ṣe kíni, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n lọ. Náà kí ni nǹkan tó fẹ́ mú wá? Kí ni nǹkan tó fẹ́ kí àwọn alẹ́ mọ̀ wípé a fẹ́ kí ẹ ní lọ́kàn wípé ǹjẹ́ possible kí International Criminal Court kí wọ́n fi kélé ọba gbé Benjamin Netanyahu nígbà tó ṣì wà lórí oyè? Ǹjẹ́ possible? Ǹjẹ́ rọrùn?
Fún International Criminal Court láti fi kélé ọba gbé Benjamin Netanyahu àti Yoav Gallant, nígbà tó jẹ́ pé ilẹ̀ Israel ní òṣìlẹ̀ ilé tó ṣe àgbékalẹ̀ International Criminal Court, bákan náà ní ilẹ̀ Amẹ́ríkà. So nǹkan tí a fẹ́ gbé wá, tí a fẹ́ kí ẹ mọ̀ nìyẹn. Àwọn ìgbẹ́ni méjì actors tó wà ń bẹ̀ láwọn ará ti rí Herzi Halevi, àrí Ami Baron, àrí Tomer Barak, àrí Yoav Gallant, àrí Israel Katz, àrí Itamar Ben-Gvir, àrí Smotrich àti àwọn míì àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lára àwọn tó ní kó tó fi kílẹ̀ wa gbé olóòrùn Yahya Sinwar àti Ismail Haniyeh, yes, tó fi mọ́ Mohammed Deif àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní kí wọ́n fi kélé ọba gbogbo lórí ẹ̀sùn wípé wọ́n hùwà kò tọ́. Ìṣesí àti ìhùwàsí wọn àti àwọn aṣẹ tó ń pa ló mú kí àwọn èèyàn tí wọ́n tó nǹkan bíi 46,000 tí wọ́n ti pàdánù ẹ̀mí wọn, torí pé ní ẹkùn Gaza lásán, àwọn tó ti bá ìṣẹ̀lẹ̀ tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Palestine, wọ́n ti lé ní nǹkan bíi 44,000, nígbà tí iléeṣẹ́ ológun orílẹ̀ Israel tí wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ rìn, àwọn gan ti wọ bíi 800. Àwọn civilians ilẹ̀ Israel tí wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ rìn, wọ́n lé ní 1,200. Tábàlì gbogbo ẹ̀pọ̀, ó ti lọ sí nǹkan bóyá bíi 46,000 àwọn èèyàn tí wọ́n ti pa lẹ́nu ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 2023 sí ọjọ́ 23 oṣù kọkànlá ọdún 2024 táwa ìyẹn tẹ́jọ́ agbáta ṣètò. So ìdí nìyẹn tí wọ́n fi pé ó yẹ kí wọ́n fi kélé bá gbé Benjamin Netanyahu, torí pé ìgbésẹ̀ tó gbé yìí, ó ti mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kí ó padà ní ọ̀rọ̀. Lára àwọn ẹ̀sùn wọn fi kàn, ẹ̀sùn tó fi pa Benjamin Netanyahu ni pé ó jẹ́ kí ebi máa pa àwọn orílẹ̀ Israel. Ebi pa wọ́n gan, wọ́n fẹ́ kú, ebi apafọ̀n, ebi aláyé ó ránṣẹ́ sí tọlọ́run náà. Gbogbo ilé ìwòsàn tó wà ní Gaza, wọ́n ti bọ́ǹbù ẹ̀. Gbogbo yunifásitì tó wà ńbẹ̀, wọ́n ti bọ́ǹbù ẹ̀. Gbogbo church tó wà ńbẹ̀, wọ́n ti bọ́ǹbù ẹ̀. Gbogbo mọ́ṣáláṣí tó wà ńbẹ̀, gbogbo schools tó tún wà ńbẹ̀, gbogbo iná wọn ò ní mọ́, wọn ò lómi, wọn ò lóúnjẹ, débi pé tí wọ́n lọ ṣiṣẹ́ abẹ ní Gaza, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ fóònù ni wọ́n fi ń ṣiṣẹ́ abẹ, wọ́n ń tanná sí ẹ̀nà. Ilẹ̀ Israel ti dá orílẹ̀-èdè Palestine padà sí ayé Stone Age. So nǹkan tó ṣẹlẹ̀ tó fi wò pé ó yẹ kí wọ́n fi kélé ọba gbé Benjamin Netanyahu àti Yoav Gallant nìyẹn, kó lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn orílẹ̀-èdè míì ní ọjọ́ iwájú. Má gbàgbé, wọ́n gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ sí adarí ilẹ̀ Russia, ìyẹn Vladimir Putin. Títí jẹgbẹ́ta ṣe àkọsílẹ̀ tàbí tí a ya àwòrán ìsílẹ̀, Vladimir Putin ṣì ń rìn, ó dẹ̀ sì yan fanda, ṣùgbọ́n mi rò wípé lọ sí àwọn orílẹ̀-èdè tí ó jẹ́ pé wọ́n ti tiwọ́ bọ ìwé àdéhùn tó ṣe àgbékalẹ̀ International Criminal Court. Ẹ má gbàgbé, ó yẹ kí wọ́n ṣe meeting kan ní South Africa recently. Meeting yẹn ló wáyé ní South Africa, wọ́n gbé lọ sí ilẹ̀ Russia torí interest ààrẹ wọn fẹ́ kí ó travel out of the Russia wá sí ibòmíì. So ilẹ̀ South Africa ló yẹ kí wọ́n ti ṣe meeting yẹn, wọ́n láti reschedule meeting yẹn padà lọ sílẹ̀ Russia láti ṣe kíni, láti lọ ṣe ìpàdé yẹn bẹ́ẹ̀ náà. Kí ni àwọn nǹkan tí ó ta kókó tí a fẹ́ kí ẹ̀yin ará ilé kẹ́ mọ̀? Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń pè wá wípé ǹjẹ́ máa fi kélé ọba gbé olóòtú lọ Israel àbí wọn ò ní fi kélé ọba gbé? Gẹ́gẹ́ bí mo sọ fún yín, kò likely kí wọ́n fi kélé ọba gbé Benjamin Netanyahu. Tí ẹ bá gbàgbé, lára ìgbésẹ̀ United Nations ni ní ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2024 ni wọ́n kọ́kọ́ ti rò pé ó yẹ kí wọ́n dá orílẹ̀-èdè Palestine sílẹ̀, kí wọ́n recognize Palestine. Nígbà tí wọ́n dìbò gbà yẹn, 149 wọ́n dìbò yes, nígbà tí àwọn mẹ́sàn-án wọ́n dìbò pé no. Eléyìí tó tọ́kùn sí pé àwọn 142 ni wọ́n fọwọ́ sí àgbékalẹ̀ orílẹ̀-èdè tuntun fún Palestine, pé kí Palestine kò dágbó kọ́lẹ̀ recognize gẹ́gẹ́ bí orílẹ̀-èdè under United Nations Organization àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yàtọ̀ sí eléyìí, àwọn ìgbésẹ̀ míì náà tó wà ní ọjọ́ wo nìyẹn? Ní ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún 2024, wọ́n tún di ìbò míì nígbà tí wọ́n di yes tó 124 fún Israel, tí àwọn mẹ́rin náà di no pé ká má accept àwọn Palestine, ilẹ̀ Palestine gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́, ojúlówó ọmọ ẹgbẹ́ àjọ United Nations. Ṣùgbọ́n àwọn olóyè tó tó nǹkan bí 124 wọ́n dìbò, wọ́n sọ pé yes, pé àwọn recognize Palestine gẹ́gẹ́ bí olóyè, pé two state solution gbọ́dọ̀ wà, kí ilẹ̀ Israel kó dá dúró tọ̀, kí ilẹ̀ Palestine kó dá dúró tọ̀. Tí ilẹ̀ Palestine bá tó wá dá dúró tọ̀ yẹn, kí United Nations kó wá ṣe kí ni, kí ó tún wá ṣe kí ni, kó wá kó recognize wọn. But nígbà tó ti gbé ìdájọ́ wọn kalẹ̀ báyìí, tí International Criminal Court ti gbé ìdájọ́ ẹ̀ kalẹ̀ ní ọjọ́ 21 oṣù kọkànlá ọdún tá a wà yìí, ó ti dímọ̀ pé ààrẹ àbẹ̀wò olóòtú ilẹ̀ Israel Benjamin Netanyahu, ICC orílẹ̀-èdè Israel sílẹ̀, bẹ́ẹ̀ náà ni ilẹ̀ Amẹ́ríkà kò sílẹ̀. Nídìí èyí, ó máa ṣòro díẹ̀ láti fi kélé ọba gbé Benjamin Netanyahu nídìí wípé orílẹ̀-èdè Amẹ́ríkà òun ni ó ń dáàbò bo ilẹ̀ Israel, so kò sí ní International Criminal Court. Bákan náà, ilẹ̀ Israel náà kò sí níbẹ̀. Nígbà tí ilẹ̀ Palestine wọ́n darapọ̀ mọ́ International Criminal Court lọ́dún 2015, nígbà tó lè ṣe àgbékalẹ̀ International Criminal Court yẹn lọ́dún 2002 ni wọ́n ṣe àgbékalẹ̀ ilé tó ń tọ́kùn sí wípé International Criminal Court yìí, mo fẹ́ kí ẹ mọ̀ Ó dẹ̀ dá yín lójú, ká mọ́ gẹ́gẹ́ bí àrídánilójú fún wípé International Criminal Court, ICC, kò sí under United Nations. International Criminal Court ó dá dúró separately ni, nígbà tí United Nations Organization wọ́n dá dúró ni. United Nations Organization dá dúró nígbà tí ICC náà dá dúró. Ṣùgbọ́n tí ICC bá pàṣẹ, tó bá gbé ìdájọ́ kalẹ̀ ní ilé ẹjọ́ wọn, tani wọ́n bá wọn kárí ẹ̀, tani wọ́n bá wọn execute ẹ̀, tani wọ́n bá wọn fi kélé ọba gbé Benjamin Netanyahu, tani wọ́n fi kélé ọba gbé Yoav Gallant, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀, nígbà tí wọn ò lè fi kélé ọba gbé àwọn olóòtú ilẹ̀ Russia títí di àsìkò yìí náà. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ pápá ń báyìí ẹ̀, ohun tó yà àwọn èèyàn lẹ́nu ní bí ilẹ̀ United Kingdom fi ṣe sọ́ di mímọ̀ pé bí olóòtú ilẹ̀ Israel wọn ti fẹ́ràn ara wọn sọ o, ṣùgbọ́n àwọn àkọsílẹ̀ kan àti àwọn kan tí àwọn adarí wọn tí wọ́n ti sọ ṣáájú sọ di mímọ̀ pé kò sí nǹkan tó kà wọ́n pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀, pé bóyá torí pé ilẹ̀ Israel jẹ́ ọ̀rẹ́ nínú orílẹ̀-èdè Israel, pé ìka tó bá ṣẹ̀ ni ọba ń gbé, àwọn ò ní dá sí. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tí ilé ẹjọ́ yẹn ti gbé tó gbé ìdájọ́ ẹ̀ kalẹ̀ ní ọjọ́ 21 oṣù kọkànlá ọdún tá a wà yìí, gbé ìdájọ́ ẹ̀ kalẹ̀ yẹn, àsọtẹ́lẹ̀ àwọn kan tí ilẹ̀ Israel ti pé ilé aṣòfin ilẹ̀ United Kingdom ti kọ́kọ́ gbé ogun ti Benjamin Netanyahu, torí pé wọ́n gbà pé iṣẹ́ ní Benjamin Netanyahu àti ilẹ̀ Israel wọ́n yan àwọn ará Palestine jẹ́. Nídìí èyí, ilẹ̀ United Kingdom, àwọn kan ìjagun tí wọ́n fún tó fi ń aid ilẹ̀ Israel, wọ́n dá dúró ní àmọ́ṣẹ́ wọ́n gbé ìdájọ́ yẹn kalẹ̀ ní ọjọ́ 21 oṣù kọkànlá ọdún tá a wà yìí. Wọ́n tún wá jẹ́ kó kí àwọn èèyàn mìíràn, káwọn èèyàn rí aláìsùn pé bí Benjamin Netanyahu bá wá sí ilẹ̀ United Kingdom, àwọn máa fi kélé ọba gbé. Ṣùgbọ́n tó bá lọ sí ilẹ̀ Amẹ́ríkà, Amẹ́ríkà ń gbé pọ̀n, Amẹ́ríkà ti ń gbé Benjamin Netanyahu pọ̀n ọjọ́ ti pẹ́, ó ti ń gbé ilẹ̀ Israel pọ̀n ọjọ́ ti pẹ́, torí pé ilẹ̀ Amẹ́ríkà àti ilẹ̀ Israel ally, close ally, pàdípàdí ni wọ́n. So bí ọ̀rọ̀ wọn ṣe rí nìyẹn. Ó lè wọ ilẹ̀ adarí ilẹ̀ Israel Benjamin Netanyahu, ó ní ẹ̀tọ́, ó dẹ̀ ní ọ̀fẹ́ láti lọ sí ilẹ̀ Amẹ́ríkà, ṣùgbọ́n Benjamin Netanyahu kò tó ẹrú tó gbọ́dọ̀ lọ sí United Kingdom mọ́, torí pé tó bá débẹ̀, wọ́n máa fi kélé ọba gbé. Tó bá fi kélé ọba gbé, ó dájú pé wọ́n máa gbé lọ sí ilé ẹjọ́ àti àwọn kankan míì náà. Nígbà tí ó ń sọ̀rọ̀, ìyẹn àbí ẹni tó dàbí Minister of Justice wọn tàbí Attorney General, ẹni tó dàbí agbẹjọ́rò àgbà fún ìjọba orílẹ̀-èdè United Kingdom náà ló kọ́kọ́ sọ̀rọ̀ yẹn nìyẹn ní Lord Richard Hermer. Hermer is spelled as Hermer. Ìyẹn ní Attorney General ilẹ̀ United Kingdom. Òun ló sọ pé tó bá wá, ó ṣeé ṣe kí àwọn ṣe kí wọ́n fi kélé ọba gbé. Yàtọ̀ sílé náà, wọ́n pẹ̀ nìkan náà ní Anthony Mexa. Ìyẹn náà sọ nínú ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni pé ọ̀rọ̀ òṣèlú kọ́ lélẹ́yìí o, tí wọ́n bá wá, kó fi kélé ọba gbé. So àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ tó tọ́kùn sí pé Benjamin Netanyahu kò lè rí support tó láti ilẹ̀ UK, nígbà tí àwọn orílẹ̀ tó tó nǹkan ní 124 countries ni wọ́n ti lè fi kélé ọba gbé Benjamin Netanyahu, nítorí pé àwọn orílẹ̀-èdè yẹn o, tọ́jú 124 yẹn, wọ́n ti wọ́ bọ ìwé tó ṣe àgbékalẹ̀ International Criminal Court, ṣùgbọ́n ilẹ̀ Amẹ́ríkà ò sílẹ̀. Ó lè lọ sí ilẹ̀ Amẹ́ríkà, ṣùgbọ́n Benjamin Netanyahu kò lè lọ sí àwọn other countries. So nǹkan tá a ní ká mú wá fún nìyẹn kí ẹ lè mọ̀ pé pẹ̀lú bí ó ṣe ń lọ yìí, Benjamin Netanyahu inú ilẹ̀ Israel ló máa remain sí, kò lè travel lọ sí 124 countries. Tí ẹ bá tún ní kí á tó wò ó síwájú sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n fi ẹ̀sùn kan Benjamin Netanyahu wípé ó àwọn relief materials, àwọn ohun èlò tó lè lò fún àwọn ọmọ kéékèèké láti fi ṣe ìtọ́jú, láti gba abẹ́rẹ́ oògùn, àwọn nǹkan èlò, àwọn tó lè mú kí ilé ayé tó gbẹrẹmukẹ kó tù wọ́n lára. Wọ́n fi ẹ̀sùn kan Benjamin Netanyahu pé kò jẹ́ kó wọlé. Ẹ má dẹ̀ gbàgbé, lẹ́nu ọjọ́ 3 yìí, a ti fi àwọn fọ́nrán ẹ̀kan síta, àwọn relief materials tó wọ ilẹ̀ Israel, torí pé pressure ti pọ̀ jù lórí Benjamin Netanyahu. Ṣùgbọ́n ìdí tí Benjamin Netanyahu fi ṣe bẹ́ẹ̀ ni wípé ó gbàgbọ́ wípé in as much tí àwọn ọmọ Palestine tí wọ́n bá ń jẹun, wọ́n máa lè gbébọn, wọ́n máa lè carry attack, and ilẹ̀ Israel ò fẹ́ kí wọ́n tiẹ̀ wá sí ibẹ̀ yẹn mọ́ rárá. Wọ́n fẹ́ lé wọn dànù pátápátá ni. Tó bá tó di ìgbà míì, a tún máa tó tẹ̀síwájú nígbà tí a tún máa mú wá sí etí gbọ̀nyìn àwọn nǹkan tí ó wà behind there tí ilẹ̀ Israel kò fi fẹ́ kí àwọn ọmọ Palestine kí wọ́n padà sí Gaza, torí pé tó bá padà sí Gaza yẹn o, wọ́n máa tẹ̀síwájú láti máa bùbọ́n àwọn ọmọ orílẹ̀-èdè Israel lọ́jọ́ iwájú. Ní ìdí ìtọ́jú sọ pé pátápátá là fọ́jú kùgbọ̀kùgbọ̀ náà dẹ́tẹ̀ ojú ọ̀rọ̀ fún tán ìjà nígbà náà sódà káwọn end ogun yìí once and for all. Ṣùgbọ́n United Nations àti International Criminal Court pé no, ó dáwọ́ ogun yẹn dúró. Tó ìran alẹ́ nínú ni àwọn tí wọ́n dá dúró.
Lórí ètò yìí, ètò wa, òṣèlú lọ́sẹ̀ yìí, Politics of the Week, abala foreign policy tàbí international relations fún tìtò ní òpó olóòtú ètò yìí, òun náà ni Ọlákúnlé Fásùgbà. Orúkọ tèmi ni Hanpin Adéwálé Adégbáyé. Ẹ kàn sí ojú òpó takùn YouTube. Ẹ bá ti dójú òpó takùn YouTube yẹn, ẹ search fún Yorùbá Gidi TV, ẹ ti rí àwọn iṣẹ́ tá a ti ṣe sílẹ̀, ẹ ti rí politics of the week tá a ti ṣe sílẹ̀, oríṣiríṣi ló ti wà ńbẹ̀. Ẹ search fún, ẹ lọ wò ó, kí ẹ dẹ̀ comment, ẹ dẹ̀ like, kí ẹ dẹ̀ share ẹ̀. Tí ìgbà míì tí a tún máa pàdé, èmi Hanpin Adéwálé Adégbáyé ó ní mò ń dágbére fún pé ká tó fún mi pàdé láṣẹ náà, ìpàdé wa bí.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.